Bó bá ṣe jẹ́.
Ìdúnàádúrà pẹ̀lú àwọn afẹ̀míṣòfò kò lòdì sí Bíbélì àti Kùránì, Gumi ló sọ bẹ́ẹ̀. Bó bá jóun lọ́nà kan pàtàkì tí ẹ̀mí àwọn aráàlú fi máa dé, tí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ gidi máa fi jọba láàrin ìlú, béèyàn bá dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí láti fòpin sọ́rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí, kò sóhun tó burú ńbẹ̀ rárá. Ìwé mímọ́ méjèèjì, ìyẹn Kùránì àti Bíbélì pàápàá, kò lòdì sí i. Bíjọba bá fẹ́ẹ́ fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń ṣòro bíi agbọ́n fáwọn aráàlú lórílẹ̀‐èdè yìí, bí wọ́n bá jíròrò pẹ̀lú wọn, kò léèwọ̀ o. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Sheikh Ahmad Gumi, tí í ṣe ọ̀kan lára àwọn tó ń gbẹnusọ fáwọn agbésùnmọ̀mí lásìkò ìjọba olóògbé Buhari. Àìpẹ́ yìí ni Gumi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn kan sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ aburú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Ó ní kò sóhun tó burú ńbẹ̀ pé kíjọba wàá dúnàádúrà pẹ̀lú àwọn afẹ̀míṣòfò kí àlàáfíà lè jọba láàrin ìlú, nítorí pé ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà pàápàá máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti rójútùú sọ̀rọ̀ tó bá le koko tí wọn ò sì fẹ́ kí nǹkan bàjẹ́ lójijì. Ṣá o, ó lóun lòdì sí báwọn agbébọn ọ̀hún ṣe ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama gbé káàkiri orílẹ̀‐èdè yìí. Gumi ní lóòótọ́ kì í ṣe ohun tó dáa báwọn agbésùnmọ̀mí ṣe ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama gbé lórílẹ̀‐èdè yìí. Ohun tí wọ́n ń ṣe yìí kéré sí bí wọ́n ṣe ń pa àwọn sójà wa. Ìdí rèé tí mo ṣe sọ pé bíjọba bá dúnàádúrà pẹ̀lú wọn kálàáfíà lè jọba lórílẹ̀‐èdè yìí, kì í ṣe ohun tó burú rárá. Bákan náà ló fajúro gidi sí báwọn kan ṣe ń pè fún pé kí wọ́n fọwọ́ òfin mú òun nítorí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí. Ó ní lérò tèmi, ohun tí màá sọ ni pé ìjọba òkè òkun wà lára àwọn tí wọ́n ń domi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú, nítorí pé látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ páwọn ń bọ̀ wá kógun jà wá làwọn agbésùnmọ̀mí náà ti bẹ̀rẹ̀ sí í ṣòro bí agbọ́n sí i. Àwọn ibi gbogbo tápá àwọn sójà wa ti ká tẹ́lẹ̀ làwọn agbébọn yìí ti tún gbà mọ́ wọn lọ́wọ́ báyìí. Bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀ nínú igbó kì í ṣe ohun tó burú, ìgbàgbọ́ mi kò lòdì sí i. Ìdí tí mo sì ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé kálàáfíà jọba láàrin ìlú. Mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ máa ṣàn mọ́ lórílẹ̀‐èdè wa. Sheikh Gumi lòun fara mọ́ àbá tí mínísítà ètò ààbò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn lórílẹ̀‐èdè yìí sọ pé kí wọ́n ró àwọn sójà wa lágbára gidigidi láti lè kojú àwọn agbébọn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú lásìkò yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.